Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fight tó dẹ̀ máa gba skilliciously gbàsíkì bó ṣe sọ. You know I don't have time of replying you again. I have decided to move on to face my business and my family, the lovely family I have. You know I am a responsible married woman. I am a responsible mother. I am a fantastic mother. I am a real ìyá ọmọ. So I decided to face my business. But since you said you have a case for me, then let it bring it on, my dear, my darling. You said you are from Nigeria, nobody can scare you, nobody can threaten you, of which nobody's ready to threaten you in Nigeria. But you decided to frustrate we Nigerians, we genuine Nigerians that we are working hard to build the prospect of this wonderful nation. We are not a bastard. We are not a useless people, and we are not a foreigner. We decided to stay in Nigeria to build Nigeria together, to make Nigeria better. But since you decided to come all over from UK to start frustrating we the new and real, reasonable, minded fellow, hardworking people in Nigeria, your aim is to come to Nigeria and distract us and destroy us and start blackmailing us. You decided to get a donation on your page to send to take us to court while you are the one defaming our character. But we will not keep quiet for you this time around, my darling sister. We are going to fight it battle to battle, bomber to bomber, bone to bone, woman to woman, my darling. Since you said you are no longer interested in seeing the police, our wonderful policemen in Nigeria are seriously doing great. And we appreciate our government. We love the way they are handling us. We love the way they are making Nigeria to be better. We love the Nigerian police. We love all our political leaders. We love all the Nigerians who are seriously working hand to hand to make Nigeria better. But you decided to just feel like as if they are doing nothing. Because you may mention in one of your chats you just do about minutes ago that what Nigerian government cannot do, you can do better. But I'm telling you this now, my dear sister, Nigeria are doing better. See, okay, let me tell you one thing. You don't have the capacity of doing a 1%, even half percent of what Nigeria government are doing. You don't have the capacity. You don't have it. But we will just behave as if we don't hear that your word. But you decided to bring us, we the real Nigerian citizen who are working hard to make Nigeria better. You decided to come all the way from UK to come here and bring us down and bring us, start destroying, start defaming our character. And we are saying no to bullying, we are saying no to cyberbullying. We are saying no to cyberbullying, my dear sister. That is where I offended you. I'm no longer interested in your bullying. I'm no longer interested in fracas. I said I'm no longer interested in defaming people's character. That is where I get problem with you, my dear sister. So that is why you have started destroying me, defaming my character. And since you have decided to move on to go to court with me, bring it on, darling. You have a genuine case. Please fight that your case. After all, àwọn Nigeria lawyers wa gbọ́dọ̀ jẹun náà. Àbá You are making money on social media, and did you expect our Nigerian lawyers to just keep calm, fold their hands, and be watching you ripping people on social media? No, no, no. Hell no. So therefore, Okete, you have a genuine case. Bring it on. Hmm? Bring it on. Nàìjíríà yìí á dáa lórúkọ Jésù. Ẹ̀yin kan ò lè wá láti ibìkan wá máa wá frustrate wa mọ́ láyé.
Lórí YouTube, lórí Facebook.
Ẹ lè wá.
Tóyìn Ìdó Ọ̀gàngàn apànìyàn ní. Ẹ wò ó, ìdí tí ń rìn nínú oúnjẹ tó ń send sí yín. Ó dẹ̀ pàpà Send sí yín.
Ìwọ tó ní case.
Máa tún fi àwọn fídíò yìí, máa tún fi sínú fídíò yìí tí mi ò ní sọ̀rọ̀ sórí ẹ̀, kẹ́ ẹ lè gbọ́ nǹkan táwọn customer yẹn gangan, kẹ́ ẹ lè gbọ́ nǹkan tó ń sọ fúnra ra wọn. Mo máa fa àwọn fídíò yẹn síbẹ̀. Ẹ wo bí ìdín bó ṣe ń rìn ní àwọn nǹkan tó ń send sí customer tó dẹ̀ mọ̀ ẹ́ pé ó ti bàjẹ́. Ó máa wá máa ṣọ́nù, á tún wá gbé sínú oven, á tún máa fry ẹ̀, wípé kí ni, wípé kẹ jẹjẹ kú jẹ. Ọlọ́run má jẹ́ kí nìyàn jẹ nǹkan tó máa pa ènìyàn. And this is supposed to be wọléwọlé, an officer wọléwọlé olòṣì. Bẹ́ẹ̀ náà ni tó bá gbẹ́ran fún yín, okó ẹran, òbú ẹran, gbogbo ẹ ti máa disappear, ayé ẹ bàjẹ́.
Ó kó kòkòrò.
Ìwọ̀n kòkòrò tí mò ń rí lórí bẹ́ẹ̀dì nìyí. Ìwọ̀n kòkòrò tí mo rí lórí bẹ́ẹ̀dì nìyí. Ẹ pé ìgbín, ṣé ìgbín wà nínú ẹ̀wù tó wà bẹ́ẹ̀?
Ìgbín bẹ́ẹ̀ jẹ́ ń gbélé sínú fọ́ọ̀tù kí ni.
Lọ́tọ́ máa ṣe mí léṣe.
Paasi tí wọ́n bá bọ́ sára gbogbo ẹ̀. Ẹ ṣí.
Kò fẹ́ sọ fún wa.
Ẹ ṣí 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 wò ó.
Òun nìyí lọ́rùn ẹ̀wù.
Àwọn kòkòrò wọ́n ṣe dá ẹrù Túráyọ̀ padà, àwọn ìgbín ẹ̀yẹ kòkòrò tí wọ́n nú ẹ̀, so mo fẹ́ gbé sórí iná kí n fófò dry ẹ̀. Ẹ rí mà, ẹ ti rí àwọn ìgbín yẹn náà, wọ́n ti bú, ẹ ti rí mà. So ìyẹn ni mo ṣe ń reshuffle wọn, ẹ ti rí.
Láì bá mi sọ, àwọn oní reshuffling of reshuffling.
Ẹ ti rí mà.
Thank God.
Àwọn ìgbín yẹn rí wọ́n
Ó ṣáà ń fetí ara ẹ̀ gbọ́ báyìí, wo oní case, genuine case, ṣé òun fetí ara ẹ̀ gbọ́? Ó lóun reshuffle wọn.
Ìgbín ni mo fẹ́ tún sìn bọ́ bí mo ṣe gbé nylon jáde, mo rí i pé ó ti bu, ó ti bu gan bí ìgbà pé ó tiẹ̀ ti bàjẹ́. And ọjọ́, today is Monday, ọjọ́ Saturday ni brother mi gbà, so àdètí ìjà láti gbà yẹn, mo ṣe fẹ́ jánsìn ni. Bí mo ṣe gbé jáde, má rí i pé ó ti bu gan. Kò ń ṣe gbogbo ẹ̀, but máa fi àwọn tó bu ń bẹ̀ máa fi hàn yín. Ẹ polówó eléyìí sìn, ṣe rí bó ṣe rí? Ó ti bu.
Àwọn oní case rèé o.
Eléyìí náà, ṣe ti rí?
Àwọn oní case.
Ṣe ti rí? Òun náà bu. Even though tútù gan lèmi tẹ̀ fẹ́ kẹ́ ẹ send sí mi, kò ń ṣe tẹ́ ti prepare. Ẹ wò. Ẹ wò eléyìí. In fact, wọ́n bu gan ni. Mi mọ what to do to it because mi lè jẹ́ báyìí ṣá. Ẹ wò, ṣe ti rí? So gbogbo ẹ̀ ni mo fẹ́ kó jáde kẹ́ bá lè rí. So kò sí tí ò bú ń bẹ̀. Àwọn kan kàn pọ̀ jù kan, wọ́n kàn pọ̀ jura lọ ni. Gbogbo ẹ̀ pátá ló ti bù. Ṣé ti rí? Ṣé ti rí everything? So mi like ẹ bó ṣe wà ṣá. Let me put it like that. Everything, gbogbo ẹ̀ ló ti bù.
Àǹtí oní case.
Níláńlá oní 20,000 ni mo rà. Ẹ sọ pé 10, 20,000. Níláńlá. Mo rí i pé àwọn kan tóbi ń bẹ, àwọn kan kéré ń bẹ.
Sister Bọ́láńlé Bákàrè, wọ́n ní case pẹ̀lú mi ni àwọn oní case ni mo ṣe ń play ẹ̀.
Mi tẹ̀ mind. But nǹkan tó fún mi òun ni bó ṣe jẹ́ pé Gbogbo ẹ̀ ló ti bù yìí, gbogbo ẹ̀ pátá ló ti bù.
Kò yẹ kí n tún wá play ẹ̀.
And today is Monday. Alẹ́ ìjẹta la gbà. Àná mo busy.
A lọ fún program adé mo.
Ah, ah, that is confirm ni. Ṣé mọ̀ pé ẹ ṣáà ń gbọ́ ẹni tó lòun reshuffle? Ṣé voice mi ni mo reshuffle ló reshuffle? Ẹ ṣáà máa wòran, ẹ máa wòran, Nàìjíríà lájọ wà, ẹ máa wòran gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, nǹkan tí mo dẹ̀ wá like àwọn lọ́ọ̀yà sí rèé, máa wá evidence, wọ́n máa sọ fún pé, "Don't worry, don't worry, we are going to win this case." Onítọ̀hún sì ń lọ ẹ̀wọ̀n báyìí, sì máa sọ fún ẹ pé, "Don't worry, you have win this case already." Ah. Ní Nàìjíríà tí a ń bí ọlọ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. Lémi tí mo ti move on, tí mo ti tún wò pé jẹ́ n kúrò lórí ẹ̀, kí n mọ̀ ṣe tèmi, kí n sáà mọ̀ wò ẹ́ pé kí n fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Èmi ni mo fẹ́ fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ ni pé mo fẹ́ fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run pé kọ́lọ́run ó ṣèdájọ́ láàrin èmi àti ẹ. Ìwọ kò tún lérí mẹ́mi pẹ̀lú adúrú tó ṣe fún mi àtiwọ́ àti àlùjọ. Ah, pẹ̀lú gbogbo ohun tí gbogbo yín ṣe fún mi, pẹ̀lú gbogbo ẹsẹ̀ tẹ́ ẹ gbé, pẹ̀lú gbogbo ìrìn tẹ́ ẹ rìn, ìwọ tún bá wọn dárúkọ mi. Ah. Kó kàn jẹ́ pé mi gan náà ni mo worst jù láyé, kó jẹ́ mi náà ni mo jẹ́ elébi jù, kó jẹ́ oníkọ́tà ayérayé ni mi, máa réyàn sọ pé, "Ah, ọmọ nìṣó ń bẹ́ẹ̀, kí ló ṣe fẹ́ ni tó tẹ́lẹ̀ yìí?" Kò sí èèyàn tí mo play gbogbo chat tó ṣe fún mi, kò sí èèyàn tí mo play ẹ̀ fún tó máa sọ pé, "Ah, ṣé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ rí ni?" Kò sẹ́ni tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó wọ́n béèrè lọ́wọ́ mi. Ìwọ tí wàá sọ fẹ́mi pé ìwọ fẹ́mi ní ₦1 million, èmi sọ pé ẹ mi ò bẹ̀ ń ṣẹ́ níwọ ọ̀, níwọ. Lẹ́mi tẹ́mi wò pé ẹ jẹ́ Ọlọ́run bá ń gbọ́, ẹnu mi lẹ ti ń gbé gbọ́ lálẹ́ yìí. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn pé n tó ń dì pẹ̀lú ẹ kó máa dì pẹ̀lú ẹ fúnra ẹ̀, pé let me leave you alone, jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ ẹ, jẹ́ kí n gbàgbé, kí n wá fa ẹ̀ lé kóòtù Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run ni mo fẹ́ kó délé ẹ lórí. But ìwọ tún wá ń dá orúkọ pẹ̀lú adúrú nǹkan tó ṣe fún mi, o tún ń dá orúkọ mi. Wo, ṣó ṣáà ti mọ iye àwọn tó fẹ́ gbé lọ kóòtù ṣá? 20 million kéré o. Ah, 20 million kéré o, kò débì kankan ní ìrìn àjò tó fẹ́ rìn yìí o, torí bí bó ṣe ń dárúkọ gbogbo wọn yẹn tó ti dárúkọ mi mọ́, 20 million kéré o, because èmi bí mo ṣe wà yìí, màá gbowó deformation of character lọ́wọ́ ẹ̀. Thank you. Alright, mo ti gbọ́. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, mo ti gbọ́ message yín yẹn o. Ẹ Tóyìn, don't talk too much. Alright ma, no problem ma, thank you ma. Ah, abẹ́ ẹ̀ máa rọ́, abẹ́ ẹ̀ máa wò mí, including what do they call it, the shipper. I wanted to just wo pé because bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń ro pé a lè pàdé lọ́jọ́ ọ̀la. People are beginning to blame me. Àwọn èèyàn ń blame mi pé kí ni mo wò títí di level tí àwọn gan fúnra wọn wá jẹ́ pé àwọn gan náà wá ń ṣe náà wá ń lé mi, tó jẹ́ pé èmi ló yẹ kí n gbé yín, kẹ́ wá explain ibi tí mo ti jalè, kẹ́ explain ibi tí mo ti fraud. Àwọn tí ẹni mo fraud kan bọ́ sí Nàìjíríà, kan wá sí Nàìjíríà, kan wá ṣàlàyé ẹni tí mo gbẹ́rù fún, bóyá ó gbẹ́rù àbí ò gbẹ́rù, bóyá bí mo ṣe gbẹ́rù fún nìyẹn àbí bí mo ṣe gbẹ́rù kan fún nìyẹn, kó wá explain. Okay. All right ma, gbogbo ẹ̀yin ìyá mi, God bless you. Mommy Catherine, God bless you, God bless you, God bless you. Ẹ ṣé máa o, ẹ ṣé o. Ẹ kò ní kẹ̀yìn nìkan, ẹ̀ ní dá nìkan dúró o, ẹ̀ ní dá nìkan ṣayé yín o. Níbi tẹ́ bá ti nílò èèyàn kan báyìí, gba èèyàn ló máa wọlé tì yín o. Lóòótọ́ mi ò léèyàn o, lóòótọ́ mi ò ṣe millionaire, lóòótọ́ mi ò lọ́lá o, lóòótọ́ ebi ìnà ẹ ṣáà gbọ́, ó lé mi ebi ìnà, èmi onídọ̀tí, èmi ò lè gbogbo ẹ̀ lẹ gbọ́ tó pè mí, ó ní mi ò léèyàn, ó ní mi ò jẹ́ nǹkan kan. Mo ti kúrò lórí ẹ̀, mo ti kúrò lórí ẹ̀. So mo kàn ní kí n sáré mu wá fẹ́rẹ́fẹ́ because ṣe mọ̀ pé bó ṣe ń ṣe chat yẹn, àwọn míì Tó bá ṣe chat bẹ́ẹ̀, tó bá ṣe chat bẹ́ẹ̀ yẹn, àwọn míì máa ṣe ẹ̀sọ́ other pages, àwọn other pages tí mo ní, àwọn míì tó jẹ́ pé ó ti pẹ́ tán bá wa bẹ̀rẹ̀ story yẹn, tán mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá kàn déédéé rí tó ń brag, tó ń brag, tó ń brag, tó ń fumble, tó ń fumble, tó ń fumble, tó ń ró gbàlà, tó ń ró gbòlà, àwọn èèyàn á rò wípé ó lóòótọ́ ló ń sọ. Àwọn èèyàn á rò wípé tòótọ́ nìkan tó ń sọ. Wọ́n á rò wípé lóòótọ́ ló ní case. But tí àwọn èèyàn bíi méjì mẹ́ta bá gbọ́ chat tí mo ṣe lálẹ́ yìí, tó bá actually gbọ́ nǹkan tó ṣe fún mi, wọ́n á rẹ́ni pè é pé wọ́n ọmọ tó ló fẹ́ bá fà á yẹn, ó jẹ̀bi ẹ o. Àyàfi tó bá jẹ́ wípé èmi ni mo kọ́kọ́ wá fún ẹnìkan ló kù. Àfi tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún ẹ. Àfi tó bá jẹ́ wípé ẹran tó ń sọ pé wọ́n jí okó, wọ́n jí ẹpọ̀n, wọ́n jí òbò ẹ̀ kiri yìí, àfi tó bá jẹ́ pé mi ò deliver, bí á pé mi ò deliver appropriately. Tí n bá ń bọ ẹran, mi ò ń tọ́ wò, mi ò ń gé kékeré báyìí sẹ́nu pé mò ń tọ́ wò. Àyàfi bẹ́ẹ̀ nìkan ló kù. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ta Africa food, tẹ́ bá ń ta ẹran, ẹ mọ̀ wípé ẹran ẹ ní like àti máa jẹ anything ẹran mọ́. Anything ẹran àrùn sí yín, because n tẹ́ ń ṣe everyday, tẹ́ ń pa everyday, òórùn ẹ̀gán á ti sun yín. Àyàfi tó bá jẹ́ wípé kò rí bẹ́ẹ̀. Gbogbo yẹn ni mo wò pé let me just, àtiwá àti Ọpẹ́yẹmí tẹjọ ń wá mi kiri, mo wò wípé jẹ́ n fi yín lẹ̀ fọlọ́run, jẹ́ n fi yín lẹ̀ fọlọ́run lákọ̀ọ́kọ́ táwọn èèyàn blame mi, òun ni mo tún ṣe lẹ́lẹ́ẹ̀kejì. You just and Ọlọ́run ọba bá mi tì ẹ́ síta lénìí. Ọlọ́run bá mi tì ẹ́ síta gbọ̀ngbọ̀n. Ọlọ́run tì ẹ́, ó talari ẹ́ síta fún mi, kó wá da tẹnu ẹ lẹ̀. No problem. I love the way you want it. You said you don't want police station any longer. You want court, right? Then let's go. All right, my mommy Ketri, no problem. No problem. No problem, ma. Thank you so much, guys. I just have to bring this to you. I want you to see who have a case between me and this lady. I want you to check it. I want you to see this thing. Èmi ò ní wá láti wá parọ́ fún anybody ní bíbáyìí. Thank you for the star. God bless you. Thank you. Hey, thank you for the star, mommy. Thank you. God bless you. Èmi ò ní wá láti wá parọ́ fún anybody ní bíbáyìí. Lágbára Ọlọ́run, mọ́mì, ẹ̀yin tẹ́ fún mi ní star yìí, lórúkọ Jésù, ẹ̀ dá àwọn ọmọ yá débi gíga lórúkọ Jésù. Ibi tẹ́ ẹ ti mú owó ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run á fi rọ́pò fún yín. Ẹ ṣé mà, mo mọ rírì mà, ẹ ṣé gan ni mà. Mi ò ṣetán láti wá parọ́ fún anybody ní bíbáyìí. Mi ò ṣetán láti wá fọ́nbù yín tí mi ò jẹ́ kí ni mo jẹ́, yín tí mi ò tó kí ni mo tó, kí n máa èèyàn kan fún mi ní 1 million, èèyàn kan fún mi ní 110 million, èèyàn kan fún mi ní 1,000. Whoever tó bá fún mi, ẹ̀yin náà mọ̀ pé I will come on live and tell you that so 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 person give me money. Mi ò dé ibi tí mi dẹ̀ dé, mi sọ pé mo débẹ̀ rí. Mi ò dẹ̀ ṣetán láti wá parọ́ fún anybody lórí ìkànnì, láti wá lo sugar coated mouth fún yín bí. Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Ara àwọn kan tí àwọn èèyàn ṣe tí mo sì ṣe ní ìmọ̀ba àwọn tí mo ní nìyẹn, because they know I don't know how to tell lie. I don't lie. Yìí tó bá máa mú mi, tó bá wá kù pé òkè o, mo wá fẹ́ parọ́ àbí torí pé kí n lè pọ́n. Thank you for the star. 1,000 star, mommy. Thank you, ma. Thank you. God bless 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 you. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ibi tẹ́ ẹ ti mówó, àpò ṣàṣàmùrọ̀ ò kì í gbẹ, àpò yìí ò ní gbẹ. Lórúkọ Jésù, ẹ̀ ní wọ́n ohun tó dáa tì. Agbára Ọlọ́run. Ah, lórúkọ Jésù, ìdààmú ò ní dé bá yín. God bless you, mommy. I appreciate you, ma. Thank you, ma. Mi ò ní wá parọ́ láyé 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 lórí ìkànnì yìí. Ọlọ́run ò ní jẹ́ kí n sọ pé mo wá parọ́ àbí mo wá ṣe kinní kan. Lọ́lọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mo máa ń fi gbogbo ọwọ́ sọ̀yà bá ẹni torí fún kíni èèyàn ò mọ̀gbà tóun á sùn tóun ò ní jí, èèyàn ò mọ̀gbà tóun á jáde tóun ò ní wọlé. Kò sí ẹni tí ó mọ àkókò ọjọ́ tí Ọlọ́run dá fún. Òun ló ṣe dá gbogbo kan téèyàn bá ń ṣe láyé. Má fi irọ́ kún ọ̀rọ̀ ayé ẹ, má fi irọ́, má fi kún ọ̀rọ̀ ayé ẹ. Jẹ́ kí bẹ́ẹ̀ ó jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí bẹ́ẹ̀ ni ẹ ó jẹ́ bẹ́ẹ̀ ni ẹ.
In tó máa mú mi láti lè confuse èèyàn wá parọ́, Ọlọ́run ní jẹ́ kí n rí lórí nílé ayé mi lórúkọ Jésù. Kò ní ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sí mi. Ó di ọjọ́ mi ọjọ́ rẹ, kò ní ṣẹlẹ̀ sí mi tá mú mi wá parọ́ lórí ìkànnì. Bó bá ṣe rí, ká ní pé gbogbo bó ṣe ń fún mi lówó, kí n má wá sọ lórí ìkànnì, kí n máa fọ́nbù, kí n máa dẹmọ, kí n máa sọ pé ẹ èmi náà ni mo tó bẹ́ẹ̀, ìbá worst ju èyí tó ṣe fún mi lọ. Ìbá worst ní tí ìbá ṣe fún mi, ìbá worst ju èyí tó ṣe fún mi lọ. Ṣùgbọ́n ọlá pé mi ò kì í fi ẹnu bò, ọlá pé mi kì í parọ́, ọlá pé mi kì í hype, àbí kí n máa sọ pé mo jẹ́ nǹkan kan, kí n máa ṣe gbàgbàgbà, kí n máa ní èmi ní millionaire, kí n máa lé èmi ní kinní kan, èmi ní gbá, àṣírí mi á tètè tú sí ọwọ́ ẹ̀yin èèyàn. Mo máa ń sọ, ẹni tó bá gbin 100 iṣu, tó bá lóun gbẹ 200, tó bá ti jẹ 100 òótọ́ tán, á padà jẹ 100 irọ́ ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ wá fi irọ́ ṣe lórí ìkànnì yìí, kò sí. Kọlọ́run má kọlọ́run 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 má mú mi padà sáìdá, kọlọ́run má dá mi padà sáìdá. Kànáà tí màá fi parọ́ ń bìbà mi ò ní wá sórí chat ni. Kànáà tí màá fi sọ pé òkè o, mo fẹ́ wá máa wá parọ́ fún ẹ̀yin olólùfẹ́ mi o, mi ní wá ṣe chat fún yín ni. Tí mi bá dẹ̀ rí nǹkan gidi tí mo fẹ́ wá ṣe chat lé lórí, you can never see me come on live and do chat. This evening sef, I don't want to come and do this side, but mo á wò pé àwọn tó ṣe ń join Facebook, àwọn tó ṣe ń join fracas, àwọn tí wọ́n mọ̀ nípa details nǹkan tó ń lọ, tó bá gbọ́ tó ń brag, tó ń brag, tó ń brag, tó ń hó wẹ́wẹ́wẹ́ bí ẹ̀rọ ọlọ́gì, tó ń pọ́n ẹnu mọ́ ọ̀rọ̀, tó ń yún ẹnu mọ́ ọ̀rọ̀, tó ń fi ẹyín sọ̀rọ̀, tó ń fa wọ́n sọ̀rọ̀, wọ́n á rò pé ọ̀rọ̀ gidi ló ń sọ. Wọ́n á rò pé lóòótọ́ mo wà at fault, wọ́n á rò pé èmi ni mo ṣẹ̀ ẹ́. Òun ni mo ṣe mu wá. Ṣó ó ṣe oní customer fi ẹjọ́ mi sùn ẹ́, oní customer fẹjọ́ mi sùn ẹ́, ó dẹ̀ bọ́ta, ó tan 8 hours chat, ó drop tán, àlùjọ ṣe 8 hours, 7 hours chat fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe call issue, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bàtà yí ara yín jẹ́. Àìmí ẹ sọ pé ẹ ń ba yí ara yín jẹ́, ẹ lẹ́ ń ba yé mi jẹ́. And I decided to come out and explain my own side. Mo sunkún dánwò, mo sunkún lórí Facebook ìdánwò. Mo bẹ̀rẹ̀ sí ní gbéra mi búra, mo bẹ̀rẹ̀ sí ní gbéra mi gẹ́gùn pé tó bá jẹ́ wípé mi ò ra ẹran, àbí mi ò ra ọjà àwọn people yìí, àbí mi ò ṣe ọjà yìí dáadáa, àbí mo gbẹ́ran onídìí, mo bẹ̀rẹ̀ sí ní gbéra mi ré. Láti ìgbà tẹ́lẹ̀ ti ṣe kan yìí tẹ́ ṣe yìí tẹ́ ti ṣe fún mi, ìmí ò tí ì padà repeat ara ẹ̀. Kò dẹ̀ sọ́jọ́ tí mi ò kì í gbẹ́ran. Mo gbẹ́rù lé ni, mo tún gbẹ́rù lọ lọ́la, ẹrù tún máa lọ lọ́la, ẹrù tún máa lọ every blessed day. Bẹ́ẹ̀ràn gbẹ́ ṣe ń lọ, mo ti ṣàwó lé nísìnyí, àwo yẹn ń lọ lọ́la. Látìgbà tẹ́ ẹ ti ṣe set up orí burúkú yín tẹ́ ẹ fẹ́ ṣe, torí pé inú ń bí yín, tó yẹ pé inú tó máa bí yín pa, àtìgbà tẹ́ ẹ ti ṣe, irú ẹ̀ ò padà ṣẹlẹ̀ mọ́. You now àwọn kò tún fẹ́ ṣe chat pepper dem. Tó bá fẹ́ wá tọrọ owó as usual, tọrọ owó ẹ kó get out. Kò sẹ́ni tí a ní ìrànlọ́wọ́ tá a sọ̀rọ̀ tẹ́ èmi ò heavy, mi ò heavy, mi ò tiẹ̀ fojú bẹ̀ wọlé. Wọ́n ń fún ẹ lówó, ń fẹ́ kó kàn mí. Bọ́lọ́run ṣe ń ṣe tí Ọlọ́run ń ṣe tèmi nímọ̀ bàbí tọ́lọ́run kẹ́mi dé. Kíkú má pa godmother mi, kárùn má ṣe tọmọtọmọ, kíṣẹ́ ẹ̀ má bàjẹ́, kíṣẹ́ ẹ̀ má dàrú, kọ́ọ̀nà ẹ̀ má dọ̀nà lọ́nà, gbogbo àdáwọ́lé ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere, kó má fojú sunkún ọmọ, kó má finú dúdú ṣopó, kó gan má kú kó òjijì, káìsàn burúkú má wọlé tí tọmọtọmọ tọkọtọkọ. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ lè tọ́lọ́run ṣe fẹ́mi náà. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹni tó bá ní tèun ò tó nìkan ló kù. Ibi tí mo ibi àánú tí mo rí gbà látọ̀dọ̀ godmother mi, ṣé mo ti expect ẹ in the next 10 years? Mo expect ẹ ni? So why will I be beefing you? Why will I be heavy you? I don't have time. I face my business because mo believe pé téèyàn bá ṣiṣẹ́, tó bá làágùn dáadáa, owó yẹn gan pẹ́ lọ́wọ́ ẹ̀. Talkless of lẹ́yìn ìgbà tí mo tún ń ṣiṣẹ́, Ọlọ́run tún gbé áńgẹ́lì, ó tún gbé dìde tì mí. Ọlọ́run tún gbé olùrànlọ́wọ́, ó tún gbé dìde tì mí, ẹni bí ìyá. Kí ni mo tún fẹ́ kọ́lọ́run ṣe tọ́lọ́run ò ṣe fún mi? So I don't have time of ṣe máa brag. Ó wá fẹ́ máa sọ pé ó fẹ́ máa sọ̀rọ̀. You now make mention of my name again.
You made mention of my name again. That's why pẹ̀lú adúgbò gbogbo kan tó fojú mi rí tí mo wò wípé, okay, let me just overlook it. You are not bragging with my name that you have a case with me. Ní wọ́, ah, tó bá ku ìró kan ṣoṣo nídìí mi, wàláì máa bá àjọ tẹsẹ̀ bọ́ ní eléyìí tó fọṣọ lálẹ́ yìí. Mo ti wù ẹ́, mo ti ń wù ẹ́, o ti ń dún mọ̀húrú mọ̀húrú, o ti ń fọ́nbù, o ti ń ṣe oríṣiríṣi. Mò ń dákẹ́. Enough of your oppression. Kì í ṣe gbogbo wa la máa gbé nílùú òyìnbó, kì í ṣe gbogbo wa la máa rẹ́ni gbé lọ sílùú òyìnbó. Tó bá gbé láti kékeré lọ sílùú òyìnbó, èèyàn sọ pé kó wá máa halẹ̀ má wa ta wà ní Nàìjíríà. Kò sọ pé kó bá wá bá brag má wa ta wà ní Nàìjíríà, kó má jẹ́ kára rílẹ̀ rìn, kó má jẹ́ kára yé gbé, kó máa frustrate wa, kó máa oppress wa. Tó bá ku ìró kan ṣoṣo nídìí mi, ó dá orúkọ mi lẹ́ẹ̀kan, Dorcas. Tó bá ku ìró kan nídìí mi, èmi àti ẹ àjọ nà tán bí àjọ fìrìn sí ẹsẹ̀. Èmi ò lówó, mi ò léèyàn, mi ò lẹ́ni tó lè gbé 10 million fún mi, mi ò lẹ́ni tó lè gbé 1 million fún mi, ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba, mo dẹ̀ ní àwọn ẹ̀rí tó kúnjú wọn láti present ní court. Since you have decided to let us go by way of going to court, let's go there. Enough of your bragging. Enough of your oppression. You oppress me, including in my working place. You set trap. You and Esabod, you set trap to me. You do all sorts of things. I just decided to keep quiet. But this time around, since you make mention of my name tonight, I am going to cut that part and keep it as one of my evidence. And I will write the date down. Since you made mention of my name tonight and you said you are going to frustrate me to death, you promise to send me to jail. Then let's go there, my dear. Let's go there. After all, olówó fún olówó empower mi ló sọ. Ó sì wà lára receipt tó fún mi, ₦1 million tó fẹ́ pa mí kú sí i. Empowerment ló pé. You wrote it there that you empower me. So gbogbo àwọn tó empower must be under your slave. They must be under a bondage. They must remain your slave forever. Is that what you are trying to say? Ever since tí mo ti wá explain nǹkan tó ṣe fún mi, gbogbo bó ṣe ń tell me, have you ever seen me say anything? Lẹ́yìn ìgbà tó jẹ́ pé fúnra ra ìwọ fúnra ra ẹ gangan gangan, ó mọ òótọ́, ó mọ nǹkan tí Ọpẹ́yẹmí ṣe, ó àṣírí ọ̀rọ̀ yẹn yé ẹ dáadáa, because you just don't, inú tó yìn bí ẹ, you don't expect ibi tí mo pé mo kàn lè, mo lè dá dúró láìsí ìgbésí ayé ẹ tí mi ò tí ò dẹ̀ sí kan tó máa ṣe mí. You don't expect the kind of support that people are giving me. You don't expect it. You believe ìwọ tó wà nílùú òyìnbó nìkan ló lè rí support àwọn èèyàn. Àwọn èèyàn kì í ṣe amukú mẹ́kọ̀ọ́. Àwọn èèyàn kì í ṣe amukú mẹ́kọ̀ọ́. Àwọn èèyàn mọ̀ òótọ́. Kì í ṣe gbogbo èèyàn lọ́pọlọ ẹ kú. Kì í ṣe gbogbo èèyàn ni ò ní làákàyè. Kì í ṣe gbogbo èèyàn ni wọn kì í ronú sọ̀rọ̀ kó tó di pé wọ́n gbégbèsè. Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dá. Tó bá rojọ́ kalẹ̀, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n tó máa fi ọpọlọ gbé ọ̀rọ̀ tó bá sọ, tó máa gbé yẹ̀ wò. You think you will just come on social media and start fooling people, and people will not investigate your conversation? Do you think people are daft the way you think the way you think? Because you try all the means, all your ways, gbogbo setup tó máa ń set tó máa fi ń ba ayé àwọn èèyàn jẹ́, you think it can work for me. Ó gbé mi yẹ̀wò náà, ó rí mi pé gbogbo ìrìn mi kò sí rédèrèdè ń bẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe parọ́ ìyẹn Àkúrẹ́ kan, ọba kan, èmi ọmọ kọlọ́run má mú wa. Gbogbo ẹ̀ pátápátá, kí lè rí mú wá? Òfo ni.
Òfo. Torí pé tó jẹ́ ọ̀rọ̀ ọkùnrin kan bá ti ní ìwọ ni mo fẹ́, ìwọ ni mo fẹ́ nìyẹn, ìwọ ni mo fẹ́ nìyẹn, ọkàn mi ò ní sí ní méjì. Ojú kan làdá tèmi ní. Ẹ rí mi ní ìrìnrìn kùnrin, ẹ rí mi nídìí ìṣekúṣe. Ṣe bí ẹ investigate, ẹ ṣe gbogbo ẹ, kí lẹ mú wá? Ẹ mọ́fo wá. You were threatening me. You were oppressing me. Ṣé èèwọ̀ ni kí n jẹ́ ọmọ Nàìjíríà, kí n dẹ̀ máa gbé nílùú mi, kí n má fò kiri ìgboro, kiri another country ni? Ṣé èèwọ̀ ni bí mo ṣe jẹ́ ọmọ Nàìjíríà tí mo dúró sílùú mi, tí mo ní màá build ìlú mi, tí mo ní gbogbo nǹkan tí n bá, gbogbo agbára tí n bá ti ní, tí agbára tọ́lọ́run bá fún mi ni màá fi jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó dáa? Ṣé èèwọ̀ ni? Gbogbo akọ́lá máa lọ ìlú òyìnbó náà. Gbogbo akọ́lá máa ní opportunity láti réyàn mú wa lọ sílùú òyìnbó náà. Gbogbo akọ́lá máa grant visa ẹ̀ náà. So because you now travel to UK and you believe I base in Nigeria, I've never traveled once for once, then you need to frustrate me to death. You need to oppress me to death. And you believe people will not support me. You are joking. Kó jẹ́ kó lọ gba SAN tó kọjá SAN lọ. Tí ìka bá rojọ́ sílẹ̀, ìkà kan ló máa dá. Tó o bá gba best, best, the best of the best lawyer, tádájọ́ bá jókòó dáadáa, tó bá farabalẹ̀ gbọ́ ẹjọ́, àá lọ́ọ̀yà kan ló máa rojọ́, nǹkan ló máa dà. Lọ́ọ̀yà àròjọ́ kalẹ̀ ni, evidence ni lọ́ọ̀yà àmúṣẹ́ta, tèmi náà àmú tèmi, adájọ́ ló máa dà ní sọ́ńbẹ̀. Ní sọ́ńbẹ̀. Ìwọ ń bá wọn brag, ìwọ ń bá wọn brag, ìwọ ń sọ wípé àwọn tá a wà ní Nàìjíríà ó láàráyé wá. Oníwọ tó gbé ní UK, oníwọ ló ráyé wá. Ó fẹ́ frustrate àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ́ frustrate wa to death. You want to subject us to nothing. How many of us do you want to sue? How many of us do you want to sue at a time? I am asking you. I'm asking you, how many of us do you want to sue at a time? Ìwọ pin account kalẹ̀ kan máa dá 20 million fún ẹ, o fẹ́ sue Tóyìn Ìdó Ọ̀gàngàn and other bloggers. What ṣé àwọn adájọ́ tó fẹ́ rojọ́ kalẹ̀ fún wọn ò ní béèrè pé what exactly tí wọ́n gan ṣe fáwọn people tó ń sue yìí? Àbó kan rò pé Nàìjíríà, àwa Nàìjíríà, àbó rò pé ó kàn àní làákàyè ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wò ládájọ́ àti lọ́ọ̀yà wọ̀nyẹn, onílàákàyè, ọ̀jọ̀gbọ́n ènìyàn ni wọ́n, ọlọ́pọlọ pípé ni wọ́n. Plenty bloggers are bullying you at a time, and you still have the God to face us, telling us you want to sue us. Check yourself. Báṣà òwe ìyá bàbá mi, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́, á ló wà láàrin èèyàn 10, ó léèyàn mẹ́sàn-án ò dáa, ìwọ ọ̀dọ̀ ló ṣe kẹwàá, ó ní ìwọ gan ni kò kíyè sára ẹ̀. Ìyá bàbá mi á ló wà ó á ló alẹ́ ṣe 10 síbì kan, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́, alẹ́ ṣe 10 síbì kan, á ní ìwọ ló ṣe kẹwàá, á ló wá sọ pé àwọn mẹ́sàn-án ò dáa, á ní ìwọ gan ni kò kíyè sára ẹ̀. Your threat cannot hold the water. Your threats cannot hold a water. O ti ṣe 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 ṣe, o frustrate mi tí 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 tí, gbogbo ọ̀nà ló ń gbà, gbogbo ọ̀nà kọ́nà ló ń gbà, just for you to kókó lè kán lè sọ pé o borí Tóyìn. Ṣùgbọ́n ńkọ́, kí ló ń bá bọ̀? Ẹ̀tẹ́ àtàbùkù àtẹ̀sín òun ló ń bá bọ̀ tó àdé máa ṣe lọ. Torí o ti sú mi kàn kiri báyìí o, o ti sú mi kàn gírí, o ti sú mi kàn gírí. Gbogbo àwọn gbogbo èyí tí mo dákẹ́ yẹn, mi ò dákẹ́ mọ́ fún ẹ. O ti sú mi kàn gírí.
Mi ò dákẹ́ fún ẹ. Nìṣó níbẹ̀, nìṣó. Mọ́mí, God bless you. Dorcas ló lóun fẹ́ sùn mí. Ó kà mí máwọn tó fẹ́ sùn lálẹ́ yìí. God bless you, mọ́mí. Ẹ̀ka alẹ́ mà, ẹ̀ka alẹ́, my mommy, Mọ́mí Olúṣọlá Yusuf. God bless you, my mommy. Ó lé mi, lé mi, lé mi, lé mi, lé mi. Bó ṣe competition from one station to another, bẹ́ẹ̀ ló ń lé mi, and I keep quiet for you. Kò máa yé mi, mọ́mí, kò yé mi. Ó lóun fún mi ní ₦1 million. Ó ní mo sọ pé mi ò ní ìdí ẹ̀. Ó lóun máa sùn mí pé òun máa gba 1 million lọ́wọ́ mi. You have been frustrating me. You have been tormenting me. You have been oppressing me. All sorts of manners ló ti ṣe fún mi, ló ti fi oppress mi. Mo rọra lẹ̀ fún ẹ, mo rọra lẹ̀ fún ẹ. Just for me, just for you to have your way and live my life and live my life forever. Téèyàn bá ti ṣìyàn pàdé láàárọ̀ ọjọ́, á yà fónítọ̀hún ni, tónítọ̀hún bá dẹ̀ ti kọjá, dẹ̀ máa rìnrìn tiẹ̀. But still yet, still yet, o ò jẹ́ kí n lálàáfíà, ò jẹ́ kí n sinmi. Bó o ṣe ṣáàtì èèyàn kan, wàá dá orúkọ mi sí, bẹ́ẹ̀ ni wàá máa tẹ́ẹ̀lì mi, bẹ́ẹ̀ ni wàá máa send oríṣiríṣi sí mi. O parọ́, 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 oníṣe ni mò ń ta nǹkan onídìí. O bẹ̀rẹ̀ sí ní defame character mi, o bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́, o bẹ̀rẹ̀ sí ní gbogbo ibi iṣẹ́ mi pátá ló lọ sí tó ti lọ́ ń baṣẹ́, tó ti lọ́ ń bà mí jẹ́ ń bẹ̀, àti wá àti Esabod. Ẹ̀ ń destroy business mi, ẹ̀ ń bà tara yín jẹ́, ẹ̀ ń bà tèmi jẹ́. Ó wá sọ, ó wá ń sọ fún ìwọ, ń sọ fẹ́mi pé gbogbo wa Tóyìn dé ọ̀gàngàn. No problem now, no problem now, let's go there now. Bó ku pátá dí mi ẹyọ kan ṣoṣo, àjọ jèmi àti àjọ tẹsẹ̀ bọ́. Níṣó ń bẹ̀, níṣó ń bẹ̀. Ṣèbí Nàìjíríà ló wà bí? Kò sí wàhálà, àti jọjọ di kan náà sìn. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà ní UK, òun bú mi bí onímọ̀ wà Nàìjíríà, olémi onídọ̀tí olóòórùn, àti dẹ̀ ti jọjọ dolóòórùn sìn, torí wọ́n gan ti ń gán kadà, èmi gan sì ń gun mọ́tò, wọ́n gan ń gán kadà kiri ni. Èmi olóòórùn àná, ọjọ́ kìíní àná, èmi àti kúrùkúrùm jẹjẹ ọkọ mi àti dánrìn. Ìwọ tó jólówó ọmọ UK ọjọ́ sí ọ̀kadà ló dẹ̀ ń gán sìn. Mo ní mi ò bú, mo ní mi ò fẹ́ dá sí ẹ, mi ò fẹ́ dá sí ẹ. Mo fẹ́ máa wò ẹ́ níran, mo fẹ́ fi wíwò ba tiẹ̀ jẹ́, kí ìfìràn pa ẹ́. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀, oní ìjà ló fẹ́. Nìṣó ń bẹ̀. Nìṣó ń bẹ̀. Olówó ti gba sáànù tó tinú sáànù, oní 20 million ló fẹ́ ná. Gbogbo ẹ̀ pápátá ni mo ti bẹ́ẹ̀ gé pamọ́, gbogbo ẹ̀ pápátá ni màá present ní kóòtù. Ṣé bó mẹjọ́ rò ni? Ṣé bó olóògùdù ni? Ṣé bó lọ́mọ olóyìnbó ni? Ó kàwé, lọ́ọ̀yà ni ẹ́. Wàá wá tún sọ ń bẹ̀ pé ṣe ló ó gba donation 20 million láti rán mi lẹ́wọ̀n. Wàá sọ ní kóòtù, àtàwọn other bloggers, wàá sọ ní kóòtù. Ìwọ nìkan kọ́ ni wàá kọ́kọ́ ṣọmọ olóyìnbó náà. Àìmọye, àìmọye àwọn tó ń jọmọ olóyìnbó tọkàn tí ẹ nífọ̀n tán lè kánná, tán ní owó débi táwọn èèyàn ń ná lówó dé. Wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbádùn, wọ́n jẹ́ kí Nàìjíríà sinmi. Ìwọ nìkan iná ni, àfi bí aláfiṣe. Ọmọ wa, ọmọ ẹkùn Èkìtì, kárẹjà rẹ, ọmọ Èkìtì àyè, ọmọ olókè. Ìwọ yìí nìkan ni, àfi bíi pé kò àrẹ́yàn tó lọ lóyìnbó rí, àfi bíi pé àrẹ́yàn tó lọ UK, UK ló lọ tó jẹ́ agbádùn. Àwọn tó ń lọ US, tó ń wà ní Canada, tó ń wà ní kinní gan, wọ́n jẹ́ káyé sinmi. Àfi bíi pé wọ́n nìkan yìí ni. Àìmọye àwọn tó ń wà ní UK gan tó nífọ̀n tán lè kánná, tán lè ra ẹ̀sùn jẹ. Wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà sinmi bí wọ́n frustrate wa, wọ́n gbógun ti wa.
20 million naira yẹn is not enough for the people you want to sue. If you know the meaning of money now, if you want to sue àwọn orúkọ tó dá yẹn, tó bá yẹ pé gbogbo wọn ló fẹ́ sue, you need ₦100 million for the case. Bastard. You need ₦100 million to sue those people you may measure of. ₦20 million cannot sue all the names you mention. Ọlọ́run tẹnu jẹ́ kí n rí nǹkan tí màá fi fèsì kún èjè mọ́ jàre. Ṣé màmí jàre, mọ́mí Ọláyínká Kẹ́hìndé, God bless you jàre. Ọlọ́run tí ẹni èdè ayé ò ní dì mí mọ́, mi ò ní ṣayé wá. Àwọn tó jẹ́ pé mo torí tiẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kọlù wọn one after the other. Àwọn yẹn nìkan ló kù mí kù, àwọn nìkan ni mo rí. Ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ìyà, ọmọ tí ò rẹ́ ní bí, ọmọ tí ò rẹ́ ní bí, tí ò rẹ́ ní tọ́, tí ò rẹ́ ní kọ́, àbí kọ́, ọmọ àbí kọ́, ọmọ kọ́, ọmọ lásán, èkejì ajá, ọmọ ìranù, ọmọ abanilójú jẹ́, ọmọ adójútòbí, adéṣì òdéṣì òdéṣì lè yé pèkú lọ́jà, ọmọ kọ́, ọmọ téèyàn rí tó ń bú sẹ́kún, ọmọ tí ìyá rí tó ń kábàámọ̀. Ìwọ wá ń tanra ẹ jẹ Nàìjíríà ń bíbá ẹ níṣó ń bẹ̀. Torí pé mo dákẹ́ sí ẹ, pé mò ń wò ẹ́, tí mo dákẹ́ sí ẹ, tí mo wò pé let me just leave you, let me leave you alone, let me just let you be and stay on your lane. Pàpà síbẹ̀síbẹ̀, wèrè òṣì, wèrè òṣì tó wà lórí ẹ̀ ò kúrò lórí ẹ̀. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ọmọ Èkìtì tán kúrò lẹ́kìtì ibi tán lọ sílùú òyìnbó, wọ́n lọ ń ṣoríire wálé ni. Ìwọ ń ṣorí burúkú kiri. Ogun mọ́tò òdẹni tó ń gọ́kadà kiri, aláìlójútì ọmọ. Ọjọ́ kọjọ́ tó bá tún dárúkọ mi fún wàhálà, ọjọ́ kọjọ́ tó bá tún dárúkọ mi lórí show ẹ, tó dárúkọ mi fún wàhálà àbí lórí case kan, àjálù a máa rélu àjálù fún ẹni, àjálù kò ní tán láyé ẹ. Ìwọ ọmọkọ́mọ, ọmọ ìyá, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tí ò rẹ́ni bí, tí ò rẹ́ni tọ́, àríbanújẹ́ ọmọ, àrípòṣé ọmọ. Wọ́n ń wò ẹ́ láwọ̀ oṣù kò ń wò ẹ́ láwọ̀ rẹ́rìn bíbá ẹ́, òun tanra ẹ jẹ, àwọn èèyàn ń tàn ẹ́ jẹ, àwọn èèyàn ń tàn ẹ́, àwọn tó ń tàn ẹ́, àwọn tó ń tàn ẹ́ gan mọ̀ pé wọ́n ń tàn ẹ́ ni. Wọ́n ń wò ẹ́ láwọ̀, wọ́n ń wò ẹ́ láwọ̀ oṣù kò ń wo ẹ́ láwọ̀ rẹ́rìn, òun wo ẹ́ láwọ̀ rẹ́rìn. Níwọ̀ ọmọ tó gbé nílùú òyìnbó, tó ń gbé ní kékeré lọ sílùú òyìnbó, tó ló ti gun, tó ló gun bẹ́ẹ̀sì tuntun, ó padà head up sí sẹ́sẹ̀yìn ọlọ́kadà pípọ̀n ni. Olófo ọmọkọ́mọ, ọmọ ìranù. Àwa wí tán, wá òwe wọ́n bá wọn lérí mẹ́mi pé ìwé lérí ìyà tó fi jẹ́ra ẹ̀rí èmi, lérí ọjà tó lérí business mi tó bàjẹ́, lérí gbogbo bó ṣe defame character mi, tó yẹ pé ṣe ni mo kàn ṣáà dákẹ́ tí mò ń wò ẹ́ sí, mò ń wò ẹ́ láwò sùkú, òun wò rẹ̀ láwò rẹ̀ rìn, aláìlójútì ọmọkọ́mọ. Àwa wí tán, àwa sọ̀rọ̀, wọ́n béèrè ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń béèrè lọ́wọ́, ọ̀tọ̀ ni wèrè ń sọ. Aláìlójútì ọmọ tó bá jẹ́ pé ọmọ gidi tó yẹ pé ó róbi gidi bí, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa wíru, a máa wíru ni. Ọmọ ìwọ tó yẹ kó fẹ́ rìn nígboro, kó dàjà bùbórí, kó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ẹlẹ́hà, kó sọ pé kí ló ṣe, kó lójú ń tì ẹ́, ó ṣe wàá bọ́ta, ó ṣe wàá ń hó, ó ṣe wàá ń hó bí ẹ̀rọ lọ́gì, òun sunkún olóhùn rẹ́rìn, òun sunkún olóhùn rẹ́rìn, ọmọ ìyá, ọmọ òfò. Ẹ̀yin tèmi, ẹ ṣé jàre. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní star, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, náà ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní dààmú, ẹ ní tọrọ jẹ o. Ẹ má jẹ́ kí n disturb àwọn èèyàn tó ń sùn, ilẹ̀ ti ṣú. Ó dàárọ̀ ọ̀la. We talk tomorrow, guys. Bye bye.